Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹ̀gbẹ́ Aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Kò sí nǹkan tí ìjọba fẹ́ ṣe fún yín. Tó bá má ṣọ lọ dọ́dọ̀ tailor, ìjọba kọ́ ló ràn yín. Tó bá dọ́dọ̀ tailor, tailor á ní, "Ah, ah, bó ṣe sanra tó yẹ, ọ̀pá aṣọ mélòó ló wà níbí?" Ọlọ́pàá mẹ́ta. Ah, ah. Kéèsì aṣọ ọ̀pá mẹ́ta kìlódé tó fẹ́ fi rán dàsíkí. Wọ́n ní, ṣé bòdẹ̀ ló lọ Mẹ́kà, lọ múra, lọ núra, lọ múra, ó dẹ̀ tún kàwé, á tún wọ́n á fi téèpù sí ẹ. Mi ò ní lè ráyè rán, torí kò tó lè, torí ìgbà tó ti sọ̀tọ̀ fara ẹ̀, òun kàn máa sọ pé òun ò lè ráyè rán. Ó dàbọ̀ obìnrin tó bá pàdé ní Sheraton, tó múra, tó ti ṣe make-up, tó ti pàdé ara ẹ̀ bí táyà tí tubeless tẹ́lẹ̀, tó bẹ̀rẹ̀ tó wá tó ní tube, so tó ṣẹ̀ wá débẹ̀, gbogbo tó wà ń gbá àyà bí òrombó, gbogbo ẹ̀ ló ti fi tẹ gbogbo ẹ̀ mọ́lẹ̀, nǹkan tó ti pẹlẹbẹ, ó lóun fẹ́ dàbí sisi.
Packaging.
Nígbà tẹ́ni ẹ̀dẹ̀ wà ní òkè kó bọ́ra álẹ̀ ní bọ́ọ̀lù kan kọ́ sáwà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dì lọ́bẹ̀ pé ikú sáà pé kí ló tún ṣẹlẹ̀ òyìnbá pé nígbà tó tún máa bọ́ ẹ̀ gádù fóòmù tó lẹ̀ mọ́dínà yẹn náà tún ṣí bọ́ọ̀lù gbàtí mọ̀nà yẹn wá ní òkè pé a máa fi sọ́jọ́ mi. So ìyàwó tóun ti endorse, ó sì wà goodly used than this badly used yìí. So Nàìjíríà ọdún tá a wà yìí, ẹ mọ ebi tó pa yín last year. So ẹni tẹ́bi pa lọ sùn, tó bá máa dàárọ̀ ọjọ́ kejì, kitchen la máa ti bá, bóyá orí iṣu o, bóyá ọ̀gẹ̀dẹ̀ tó ń ṣe kú o, bóyá èlùbọ́ o, bóyá anything o, ó máa bá ń bẹ̀. So lẹ́yìn tó bá bá ń bẹ̀, a ti máa gbé nǹkan kaná, àbí kó máa mú gàrí àti ṣúgà àti iyọ̀. So ọdún yìí sọ pé we should go back to farm, we should go back to farm, torí teacher máa jẹ, ó máa jẹun lálẹ́, lecturer máa jẹun lálẹ́, driver máa jẹun lálẹ́, then president náà máa jẹun lálẹ́. Kò sí gbogbo wa pátápátá. Nǹkan kan wà tá a lè settle, nǹkan mẹ́ta ni. Sàárè ibi tó ń sìnkú sí, wọ́n gbẹ káàkiri gbogbo àgbáyé ni. Wọ́n ṣe ń gbẹ ní Ọ̀dẹ́dà náà, ń gbẹ lókìtì, wọ́n ń dalẹ̀ yẹn látòrí wọ́n láti dá padà, agreement ni. Then ebi, kò sí àdúrà, kò sí nǹkan tá láàfáà lè ṣe lórí ebi, kò sí nǹkan tí Adébóyè, Oyèdépò, Marcus àti Abíára àti Látàrin, kò sí nǹkan lè ṣe lórí ebi. Tẹ́bi bá dé, òní kálílúyà méje pé o kò ní pé, ah, ẹ jẹ́ ká tètè close, ẹ jẹ́ ká close, ẹ jẹ́ ká close, ìwòye àná àti close kọjá. Ibi ti pa pastor, pastor tí ó ti bọ́. So that is the reason this year, ẹ mọ iye tó ń ta adìyẹ, ẹ mọ iye tó ń ta ewúrẹ́, ẹ mọ iye tó ń ta turkey, ẹ mọ iye tó ń ta. Okay, bẹ̀rẹ̀ láti January, lọ ra turkey 10. Then gbogbo nǹkan tó ń jẹ ní turkey jẹ, gbogbo nǹkan tó ń jẹ ní adìyẹ oko ń jẹ, gbogbo nǹkan tá ń jẹ nílé ní pẹ́pẹ́yẹ ń jẹ. Kó gbogbo ẹ̀ sẹ́yìn kò lé ẹ̀ ṣe kéèjì ẹ̀, máa fún wọn lóúnjẹ kó tó lọ bí iṣẹ́ láàárọ̀. Then tó bá dẹ̀ ti tún dé, kó tó fún wọn lóúnjẹ. Then kò ṣomi, kò ṣe everything. Nígbà tó máa di 2025 December, wàá pẹ̀lú àwọn tó máa ta turkey, wàá pẹ̀lú àwọn tó máa ta adìyẹ, wàá pẹ̀lú àwọn tó máa ta pẹ́pẹ́yẹ. Ìgbà tí mo wà ní kékeré, ìgbà yẹn mo tó mọ̀ ní 81, 82, 83, 75, 76, 77, mo ní pẹ́pẹ́yẹ 500.
Wọn ò sí lọ́jú kan. Àwọn tó rí lọ́wọ́ mi, mo gbé akọ fún wọn àtabo. Bí àwọn 15 ló ń bá mi sin pẹ́pẹ́yẹ. Tó bá fẹ́ gbé wá níparí ọdún, wọn ló yẹ ẹyin 10, ó yẹ ẹyin 9, owó gbogbo ọmọ yẹn san. So màá kó mẹ́ta fáwọn tó gbé akọ àtabo. Ṣé ẹ máa wá gbé pẹ́pẹ́yẹ mi padà? Ẹ̀ ń sọ wọn ní òtì kó yìí tó wà lọ́dọ̀ wọn, mo ti kó mọ́ tèmi. Dẹ́nísì tó bá fi pẹ́pẹ́yẹ tọ́ ọmọdé kékeré láti yíyà yìí lọ, kò sí nǹkan tí ò ní mọ̀ níwèé. Ṣọ́ra adìyẹ tó ń fún wọn yẹn kò ń pè ó máa ń yí wọn lójú ara tó ń bá ti dàgbà. Tó bá rí bá adìyẹ tí adìyẹ bá fẹ́ gunra wọn, wọ́n ṣe ń sá káàkiri bèrè àwọn young boys ní yunifásitì tó ń ṣòfòrò obìnrin káàkiri, bẹ́ẹ̀ ni pé wọ́n fi bra obìnrin kọ́ wọn lọ́rùn láti inú ìyá wọn, torí adìyẹ ta fi ń bọ́ àwọn ọmọ yẹn ni. Even America fẹ́ ṣe é sì pé káwọn èèyàn máa export duck. Duck ló bá wọ ẹ̀jẹ̀ duck àjẹ ẹ̀jẹ̀ èèyàn, the same thing náà. So you want to raise your children, Yes, you use the duck.
Pẹ́pẹ́yẹ àbí?
Then this year we should go to farm. We can do petty farming, livestock, everything around our home. You are living on one plot of land. Ó dẹ̀ kọ́ bọ́sì kọ́tà kékeré síbẹ̀ lọ ilé tó kù. Then ilẹ̀ tó tún wà ládùúgbò yìí tí wọ́n lò yá. Ẹjọ́ kóró àjọ kẹ.